Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, akí ogun ẹ̀rọ olùfẹ́ ta lọ́n káàkiri àgbáyé pátá. Ipò tí a fi wo ní fọ́, èyí tí a fi gbọ́ òní di láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Ẹ fọ́nrán kan ni mo rí ní bí ẹni bí ẹni ọjọ́ 3 sẹ́yìn tí ọmọkùnrin ẹ bàbá wa yìí tí wọ́n ṣe fíìmù Ògògó, tí ọmọ wọn ké tó ké gbàjarè wípé kí gbogbo ayé kí wọ́n gba àwọn o, pé àbó wọn wà ní hospital, pé àbó wọn ní cancer. Gbogbo àwọn èèyàn dìde sí i, àwọn àfáà dìde sí i, gbogbo àwọn tó súnmọ́ Ògògó wọ́n dìde sí i. Ṣàdédé ni a rí bọ̀dá Akimu, àfáà Akimu, àfáà Yorùbá Nation ni wọ́n dìde. Wọ́n sọ pé àwọn ológun táwọn àwọn ológun ẹ̀ ògùn cancer wà, wọ́n ti fídíò àgbọ̀. Ṣùgbọ́n èyí tí wáyà lẹ́nu ni pé àwa tí wọ́n tọ́jú fídíò tọ́ láwọn ti lọ bẹ̀. Kí n tó tẹ̀síwájú, ẹ jẹ́ á gbọ́n tí àáfàá Kímùkímù, ẹ jẹ́ á gbọ́n tí wọ́n wí. Torí sẹ́rí ẹlòmíì sórí ẹlòmíì
Oríṣi
ẹlòmíì ò mọ̀ ṣe nǹkan ní tó ń ṣe kò ní kò àìdá ló ń ṣe, ṣùgbọ́n lójú ara yóò mọ̀ pé ní tó tọ́ lòun ṣe. Ẹ jẹ́ á gbọ́ fọ́nrán náà.
Oríṣi herbs mẹ́ta òun ni a gbé lọ fún wọn ní àná, torí pé herbs yẹn tóbi, wọ́n ní wọn lè allow ká gbé wọlé, torí pé 5 litres kan, 2.5 litre kan, pẹ̀lú powder tó wà nínú bottle kan àti omi àdúrà tá a fi sẹ́msẹ́m sí ẹyọ kan, bá a ti pack ẹ̀ nìyẹn. Gbogbo àwọn àgbo yẹn díẹ̀ díẹ̀ sínú bottle water, àwa gbé sápò. Kódà ká tó débẹ̀, kí ẹnu ọ̀nà báyìí wọ́n fún mi ní tag tí mo gbọ́dọ̀ fi sáyà ká tó lè allow mi láti lè wọlé sí ọ̀dọ̀ wọn. So bàtà dẹ̀ dọ́dọ̀ wọn, subhanallah, téèyàn bá jorí ahun pẹ̀lú condition tí Aláàjì wa Táíwò Ògògó wà, àdúrà ni wọ́n nídìí o. Ẹjá fàdúrà. Àgbo tá a gbé lọ fún wọn, a gbìyànjú ajé ni o. So mo dé inú wọ́ọ̀dù tí Aláàjì wa Táíwò Hasan wà, àríra. The first thing tí mo kọ́kọ́ ṣe ni pé mo ṣàdúrà fún wọn. Omi fẹ́ jábọ́ lójú mi bí mo ṣe kọ́kọ́, bí mo ṣe rí wọn, wàláhì, omi fẹ́ jábọ́ lójú mi pé ah, Aláàjì Táíwò Hasan, ah, àwọn náà wá wà ní irú condition báyìí, dead alive. Stage 4 cancer is dead alive. Condition wọn ó critical níwọ̀nba o, mi ní sọ́jú báyẹn lọ o. Condition wọn critical níwọ̀nba. Àdúrà Aláàjì wa Táíwò Hasan, wọ́n nílò àdúrà gbogbo àwọn ọmọ Nàìjíríà pátá. Ó dẹ̀ àwọn herbs tí mo gbé lọ fún wọn, tí mo ní mo gbé sápò yẹn, mo gbé lẹ́yọ kọ̀ọ̀kan, mo ṣẹ́ sínú kọ́ọ̀pù, mo mú níbẹ̀ lójú wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Mo bẹ̀rẹ̀ sí ní ṣẹ́ sínú kọ́ọ̀pù, mo mú níbẹ̀ pé eléyìí àkótẹ́ máa lo lélẹ̀, àkótẹ́ máa lo lélẹ̀. So lẹ́yọ kọ̀ọ̀kan ni mo mú lójú wọn.
Ṣẹ́gbọ́n tí àfa yìí sọ? Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí wọ́n gọ̀ gan. Kò sì ṣe pé wọ́n dédé gọ̀. Àgọ́ wọn, àwa gangan la fà á, àwọn èèyàn gangan la fà gọ̀ àwọn mùsùlùmí. Ní kó tòótọ́, ọmọ Ògògó ó ké gbàjarè pé bàbá òun ní cancer, stage 4 cancer. Ẹ̀yin wá ẹ kéde lórí rédíò, ẹnì ẹ kò dá yín lóhùn, ẹ wá ṣàgbo, ẹ wá gbé lọ. Nígbà tẹ wá gbàgbó débẹ̀, ẹ gbé dání, ó pọ̀, wọn ò jẹ́ ẹ gbàgbó wọlé. Nígbà tó yá, ilé ẹlẹ́ bá kó ẹ ṣe, ẹ smọ́gbó àgbo yẹn wọlé, ẹ gbàgbó yẹn wọlé, ẹ mú inú àgbo yẹn, ẹ wá gbé fún pé kó mọ lò ní time báyìí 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 báyìí. Ẹ jọ, gbogbo explanation yìí, ta ló béèrè ẹ lọ́wọ́ yín gan initially? Ta ló béèrè explanation lọ́wọ́ yín? Tó bá yẹ pé ẹ tiẹ̀ wá ti sóore kan fún yàn tẹ́ a fi á lè sọ gbangba, ẹ sóore mọ́, ọjà lẹ́fẹ̀ẹ́ ta. Kí ló tẹ̀yìn mùsùlùmí gọ̀ tó báyìí? Ẹ gbé àgbo lọ, stage 4 cancer, ẹ wọ́n nídìí àdúrà. Ta ló béèrè lọ́wọ́ yín? Torí mo rí Sister Yinka TNT tí wọ́n jáde, tí wọ́n sọ̀rọ̀ tó sọ̀rọ̀ sí fídíò yìí láwọn tó ní kókókókó ike tẹ̀ bá ti ẹ̀rọ torí tí ẹ̀rọ torí àwọn hospital, torí wọ́n lè gba license hospital, torí pé ẹgbẹ́ àgbo wèrè kan lọ, torí pé ẹ profession wọn ò gbà kún ó gbàgbó. Mo rí i pé Sister Yinka TNT ṣe fídíò, àáfàá Akíìmù ti jáde, wọ́n tún bú Sister Yinka TNT lórí pé ẹ̀pá ìṣàkíyèsí pé ìyẹn sọ̀rọ̀ báyìí. Ṣé ẹ mọ èèyàn kan ti ṣe wá nílẹ̀ Yorùbá tó yẹ kí ó yẹ káà náà ká ti tẹ̀síwájú nínú àwọn nǹkan ìbílẹ̀ wa? Ó yẹ ká nínú àwọn nǹkan ìbílẹ̀ tiwa, ó yẹ ká ti tẹ̀síwájú. Sẹ́dá àáfàá yìí ó gọ̀ ní ìsọ̀pọ̀lọpọ̀ ní tó fi gọ̀ nínú àwọn nǹkan ìbílẹ̀ tiwa tí wọ́n sọ ní àtẹ̀wájú gangan. Ẹ̀yin náà gbọ́.
Wọ́n lè ní cancer, ó gbọ́ lórí rédíò, ó gbọ́ lórí TV ipò ní cancer. Lójú ara ẹ̀ wọ́n àwọn òde ló fẹ́ ṣe. Cancer, oríṣiríṣi cancer tó wà, ó lé 200. We have leukemia, wọ́n ní cancer of the skin wà, bone cancer wà, brain cancer wà, breast cancer wà, kidney cancer, any cancer tó wà lé ní 200. Ìwọ kẹrọ pé o lè kẹ gbàgbó kan lọ láì mọ irú cancer tó jẹ́, òkò àròpọ̀ kẹ gbàgbó kan lọ, ó fi kí ọgbó cancer yẹn. Àwọn òyìnbó gan wọ́n lè sọ fún mi pé tablet bá lò fún skin cancer ni wọ́n lò fún bone cancer ni wọ́n lò fún kidney cancer. Nínú iṣẹ́ ìwádìí yín, ẹ̀yin fúnra yín gangan, ẹ gbúdọ̀ kọ́kọ́ ẹ ní di improvement lórí àgbo absence yẹn gangan. Ipe àgbọ̀ pé wọ́n ní kidney cancer o, àgbo kidney cancer gangan wà la gbé lọ yìí. Kò jẹ́ pé akẹ́gbọ́ pé wọ́n ní cancer, ìwọ àfa òkè jáde, ó kàn jẹ́ pé àgbo cancer, olùwọ́dẹ̀ lágbo cancer, cancer ìwọ ń bẹ̀. Tó bá gbé lọ gan nísìn, kí ni assurance pé kéé pé àgbo òun kéé pé yóò tún pa ògògó gẹ́gẹ́ la? Kí ni assurance pa àgbo yẹn gẹ́gẹ́ pé pọ̀ ògògó la? Ó dàbí àwọn tí mo polówó àpòrò ẹ̀pà àjẹ̀bú, ó ṣiṣẹ́ fún nínú, ó ṣiṣẹ́ fún fífọ́, ó ṣiṣẹ́ fún jẹ̀dí, ó ṣiṣẹ́ fún tábà, ó ṣiṣẹ́ fún ara gbígbóná, ọmọ tó ń yọ̀dí, ọmọ tí ń ṣe bà, ọmọ tí ń ṣe, ó ṣiṣẹ́ fún fìkìn. Àgbo pápá àpòrò nìkan, Yorùbá dẹ̀ mọ́ sọ fún yín pé ó ṣiṣẹ́ fún nǹkan 20. We have over 200 cancers. Cancer, ìwọ wá sọ pé o kàn má gbó kan, o dẹ̀ gbé lọ. Jẹ́ kó lórí ibẹ̀ yẹn kọ́ mú lọ. Àkọ́ fídíò tẹ́ ẹ ṣe yẹn, ewu tó kó wà níbẹ̀ ni wípé àwọn hospital yẹn gangan, ẹ ti fi ṣàkóbá fún wọn, tí àwọn tó wà níbẹ̀, àwọn tó fún iṣẹ́ tí wọ́n ti dà kọ́ fún ẹ wá dẹ́ dúró sí ti bẹ́ẹ̀dì, ẹ wá ń gbàgbọ́, ẹ wá mú ń bẹ̀. Ok, nígbà tẹ́ wá gbé tẹ́ wá mú ń bẹ̀, mo wà very sure kò sí nǹkan tí mi ò lè fi bú rẹ̀. Ògógógó ò lè mu àgbo yẹn láyéláyé gbàgbọ́ kan láti ibì kan. Pé tó wá dùn mí jù ni pé kí ló dé tẹ́ ẹ wá sọ online tí ẹ lọ sọ́dọ̀ Ògògó, ẹ gbàgbó lọ, ẹ kọ̀ṣẹ́ tí mo rí wọn, mo ní mo mú bẹ̀. Ṣé èyí tẹ́ wá sọ yìí, ṣé ẹ wá fi ṣèrègùn pa ẹ sóore ni, àbí ẹ wá sọ torí kọjá yín ó lè bá a tà, káyọ̀ lè bá wọn pé ah, àfa yìí olólágbó kánsá tó lágbára jù láyé? Ẹ̀yin ò kí ronú, ẹ̀ ronú kankan. Kì í ṣẹ̀bi bí ẹ̀bi àwọn àwa Yorùbá yìí táì pọ̀pọ̀lọpọ̀ ti gbéra wọn láàfà lọ́wọ́ kí nǹkan tó ṣẹlẹ̀, kàfà wọ́n ti pàfà, wọ́n ti pàfà, wọ́n ti pàfà. Àwọn àfà fúnra wọn náà ní kánsà. Àmì ọmọ àfà, àmì àfà tí kánsà ti pọ̀ ọmọ rẹ̀ dànù, táwọn kò rí yẹn kan ṣe sí. Àtùpà tí orí yẹn dídí ara rẹ̀ gan. Wọ́n á bọ́ sí mídíà, ẹ àlọ́sọ́dọ̀ Alájí wa Taiwo Hassan. Nígbà tá a débẹ̀, a fún wọn lágbo, a ṣe kíníkan kíníkan, ẹ 5 litre gbé dání, mo smuggle 2 litre dání. Ṣé ẹ nídìí gbogbo ilé? Ṣé ẹ nídìí gbogbo ilé? Ẹ̀yin náà kẹ́tí ẹ̀ rò ó. Oore téèyàn bá ṣe tó a ṣe sọ fún gbogbo ayé, ǹjẹ́ sórí yẹ sórí túmọ̀ mọ́? Àbí ká pé torí pé ẹ̀yin fẹ́ tajà àti yín, ẹ fẹ́ kí gbogbo ayé ó rí pé ẹ gbé àgbo lọ, lẹ́sìn wá sọ fídíò yìí jáde. Àwọn èèyàn tí wọ́n ń pè sákèsì, ẹ tí wọ́n ń lagídí, ẹ wá ń ṣe fídíò fáwọn èèyàn, ẹ ní tó ń ṣe, òun ṣe torí Ọlọ́run ni, kíníkan kíníkan, ẹ ṣe bọ́ ọmọ rẹ̀ ló ké gbàjáde jáde, ojúlójú ṣàánú tó yí bá lójú ṣàánú sẹ́, tó yẹ kẹ́yìn wá sí mídíà kẹ́ ẹ wá sọ fún gbogbo ayé pé ẹ lọ sọ́dọ̀ Ògògó, ẹ kọ̀díṣẹ̀ tẹ́ ẹ bá ẹ wá gbàgbù lọ. So ẹ̀yin gbogbo ayé wa gbọ́ pé àáfà Akíìmù olófun ògògò lóògùn tá a rẹ̀ fi yá. Ẹ lọ gbọ́ fídíò tẹ́ ẹ ṣe náà, kò fídíò tẹ́ ẹ ṣe, tá ẹ ṣe fídíò, tá ẹ parí fídíò, ẹ bẹ̀ polówó oògùn. Tó ẹ pé tòótọ́ o àgbo òbílẹ̀ tẹ́ ẹ ń ṣe yẹn, tó ẹ pé tòótọ́ àgbo òbílẹ̀ yín confam, oògùn yín confam ni, tẹ́ ẹ bá ti lè tàfẹ́ nìkan, tẹ́ ẹ tàfẹ́ yẹn méjì, at least kì í sẹ́yìn lẹ́ẹ̀ka tí mo polówó mọ́. Even tẹ́ bá tiẹ̀ sí fún ògògó gan tó wá fi lè work, Ògògó fúnra ẹ̀ ní polówó yín fáwọn èèyàn ńláńláńlá tí wọ́n wà yín kan pé àgbo ìṣiṣẹ́. But mi ò kàn mọ́ dídí tẹ́yìn mùsùlùmí kan fi gọ̀, ẹ gọ̀ gan. Àgọ̀ yín, àgọ̀ tẹ́ ẹ gọ̀ ló mú yín lọ ṣe nǹkan ní kọ̀rọ̀, lẹ wá wá sí gbangba, lẹ wá ń sọ kẹ́tì ẹ wá sọ pé à lọ kí bàbá wa ẹ̀gọ́, a lọ kí Alhaji wa Taiwo Hassan o, a lọ kí ẹ̀yìn gbogbo kí táwọn sì lè ṣe nígbìyànjú, Àdúpẹ́ àṣẹ ẹ ọlọ́ bàbá yìí tún rò pé wẹ́ ó sábẹ̀ káwọn èèyàn rí pé òun náà gbìyànjú ni. Ó gbàgbó cancer lọ. Kí ni type cancer tó ń ṣògògó? Kí ni type àgbo tí wọ́n gbé lọ? Àbí tó sọ fún mi nípa ẹ̀sìn pé àgbo tó gbé lọ o, gbogbo cancer àtọwà láyé pátá làgbo yẹn wò. Ẹ wọ́n kẹ ẹ ẹ wọ́n pè yín lọ́wọ́ ẹ̀wà, wọ́n pè yín lọ́fà ẹ̀fà, wọ́n pè yín fọnáfọṣu, ẹ̀fọ́nà àti iṣu, ẹ̀ tún ká gbogbo ẹ̀. Ẹ̀ kéwú, ẹ̀ béèrè, ìkẹ́kọ̀ọ́ tí ẹ̀ yé yín sí. Ẹ mọ̀ ṣe bí ẹ mọ̀ kápárù níbi ẹni pẹ́yìn lẹ láyé lẹ́yìn àfa yìí. Ẹ mọ̀ sí bí ẹni pẹ́yìn lẹ láyé, ẹ̀yin lẹ ní gbogbo nǹkan, gbogbo nǹkan pátá wọ́ yín ló wà. Bí ẹni pé tí yóò bá sí àfa ńlẹ̀ Yorùbá yìí, bí ẹni pé àwa Yorùbá ní jẹ́yàn, bí ẹni pé àjámọ̀ kan. Téèyàn bá lẹ́ni tó níbílẹ̀ dáadáa, tó bá níbílẹ̀ dáadáa, nígbà tó ti pè wàá approach wọn normal, ẹ máa ṣe tóògùn yẹn bá ṣiṣẹ́, èyí sì wọ́n ló mọ pa wá sórí media. But ewu tó ti wà ń bẹ̀ ni pé fún àwọn tó wà ń bẹ̀ yẹn láti gbẹ̀ láyè kó mọ gbàgbọ́ fẹ́ tó wà lọ́sípítù. Ẹ̀yin ò tí ẹ̀ kí ló ń dé gbogbo bẹ̀ yẹn, ẹ sá gbọ́, ẹ fẹnu ọ̀ra, ó gbé sáàkì orí, ó gbé gèlè ìró òdì ìyàwó ẹ̀, ó gbé sórí, ó ń sọ wọ́rọ̀wọ́rọ̀ lẹ́nu. Ṣé wàá jóore mọ́ báyìí? Nígbà tẹ́ lọ daṣọ bò ní, tẹ́ lọ daṣọ bò ń gbangba, tẹ́ lọ daṣọ bò ń kọ̀rọ̀, tẹ́ ti wá tún gbangba ní ìsìn, ṣé wàá jóore mọ́? Kọ́n tẹ̀ fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín gan, ṣé sáyé ọ̀pẹ wa, ṣé káàtẹ̀ ní pé oògùn náà wá ṣiṣẹ́ láti gbà pé àgbo cancer tẹ́ gbé dání ó lè kí ọ ti different different type, 500 types of cancer, ó wá kí ọ rẹ̀ sójú orí mọ́. Nígbà tẹ́ ti sóore, tẹ́ wá sọ gbà wá pé èmi mo fún ẹ lágbo. Ọ̀rọ̀ tèmi ò pọ̀ jáde, ó kẹ́ pé ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ́n afẹ́fẹ́ ló ń gbé lọ bọ̀. Ó máa ń dùn mí bẹ́ẹ̀ mùsùlùmí ṣe máa ń ṣe, ẹ máa ń jẹ́ ká rí yín bí ẹni pé gbogbo nǹkan ayé yìí ẹ̀yin lẹ́ni lọ́wọ́, gbogbo nǹkan ayé yìí ẹ̀yin lẹ́ni lọ́wọ́, ẹ̀yin lẹ tó báyìí, ẹ̀yin lẹ tó báyìí, mo tó, mo tó, mo tó, mo tó, mo tó kẹ́ẹ̀kẹ́ sí nǹkan kékeré kó nǹkan tẹ̀ mọ́jọ̀rọ̀ àgbo gan kẹ́kọ̀ọ́ bóyá nípa ìlú pẹ̀kẹ́ tí ẹ̀ sí nǹkan kékeré, ẹ fẹ́ kí gbogbo ayé rí pé àwa àwùjọ mùsùlùmí la ṣe léyìí. Kò sí ẹ̀yin tí yín kò sóore yẹn kẹtẹ́ ń ṣe tó yóò gbóore. According to ìwé tẹ́gbẹ́ dání gan, gbogbo ẹ̀ tẹ́yẹ̀ bá ti ṣe, according to ìwé tẹ́gbẹ́ dání, ìwé òun sọ pé tó bá ṣe fún tó bá ṣe tí ọwọ́ tó bá sọ kó mọ̀jẹ̀ kọ́wọ́ òkè kọ́wọ́ òsì mọ̀ oore tó wá ṣe lọ́wọ́ ọ̀tún tọwọ́ òsì ti mọ̀ tí ẹ wá lọ wá gbórí media. Eléyìí ò sóore kankan o. Àgbo ló fẹ́ tà, ó sì ti polówó fún gbogbo ayé nìyẹn, bí wáyé ti po ní àgbo cancer ń bọ̀ ọ̀rà akíìmù kíìmù ẹmu gẹ́gẹ́ òṣìṣẹ́ sútì. Ọlọ́run jẹ́ ọ̀tá o. Wọ́n ẹ̀rọ ìfẹ́ ojú òní tìyìn ojú tẹ̀mí wò ní fẹ́ jẹ́ níbi mo kí ayé làbọ̀rọ̀ làbọ̀ yẹ làbọ̀ ìbọ̀ yìí ṣe.